Sunday Igbòho sọ̀rọ̀, ó ní títí di àkókò yìí ìjọba àpapọ̀ ṣì ń wá òun kiri. Ajìjàgbara fún òmìnira ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Sunday Igbòho sọ pé òun ṣì wà lára àwọn tí ìjọba Nàìjíríà ń wá kiri báyìí. Ìgbòho tún fi òkò ọ̀rọ̀ ṣọwọ́ sí adarí ìgbìmọ̀ ìpolongo ìbò ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀, Najatu Mohammed, látàrí bó ṣe sọ pé ọ̀daràn tí wọ́n ń wá ní òun àmọ́ ń yan fanda káàkiri. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn kan, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Nàìjíríà DSS sọ pé òun wá Ìgbòho lórí ẹ̀sùn pé òun ń kó ohun ìjà olóró pamọ́. Ṣáájú ni Najatu Mohammed kọ́kọ́ sọ pé ojúsàájú wà nínú ọwọ́ tí ìjọba Tinubu fi ń mú àwọn afurasí ní Nàìjíríà. Ó ní ìjọba kò sọ nǹkan kan mọ́ nípa Sunday Ìgbòho, àmọ́ kò sinmi láti máa bá Nnamdi Kanu ṣe ẹjọ́. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan tí Ìgbòho fi léde, ó ní ọ̀rọ̀ tí Najatu sọ kò mú ọgbọ́n dání rárá. Àtẹ̀jáde náà ní ìjọba àpapọ̀ ṣì ń wá mi bó tilẹ̀ jẹ́ pé Tinubu ni ààrẹ Nàìjíríà báyìí. Ìgbòho kìlọ̀ fún Najatu pé kó ṣọ́ra ní dídá orúkọ òun nínú ọ̀rọ̀ rẹ̀ lọ́nà àti tako ìjọba Tinubu. Ó ní lọ́wọ́ yìí, ìwé ìrìnnà Germany ni mo ní ni mo fi ń rìnrìn àjò káàkiri ilẹ̀ Europe àtàwọn orílẹ̀-èdè míì báyìí. Mi ò sì lè wọ Nàìjíríà lẹ́yìn tí ìjọba àná tí Muhammadu Buhari darí rẹ̀ ti ní wọ́n ń wá mi. Títí di àkókò yìí, àṣẹ láti máa wá mi ṣì wà lóde. Kí ni ẹ̀ṣẹ̀ mi gan? Nítorí pé mo sọ̀rọ̀ sókè tako bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ ní ìpakúpa tí wọ́n sì ń fi ipá bá àwọn obìnrin wa lò pọ̀ láyé ìjọba ààrẹ Buhari. Ìgbòho ní ọjọ́ 1 oṣù keje ọdún 2021 ní àjọ DSS ya bo ilé òun pẹ̀lú onírúurú ohun ìjà ogun lọ́nà àti gbẹ̀mí òun, àmọ́ Elédùwà ló kó òun yọ lásìkò tí ìró ìbọn dún lákọlákọ fún odidi wákàtí 4. Lẹ́yìn náà ló béèrè lọ́wọ́ Najatu ibi tó wà lásìkò tí àwọn Fúlàní darandaran ń gbẹ̀mí àwọn àgbẹ̀ káàkiri Nàìjíríà. Ìgbòho parí ọ̀rọ̀ rẹ̀ pé ìgbésẹ̀ Tinubu láti kojú ètò ààbò tó mẹ́hẹ láì lo àwọn èèyàn bíi Gumi ló mú kí Najatu máa sọ ìsọkúsọ nípa òun. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.